See, I want to praise my husband today. I want to praise him in Yoruba. He might not understand what I'm saying anyway, but he will repeat after me. But for that, let me give you this little song. Olólùfẹ́ ọkọ mi, olólùfẹ́ ọkọ mi, mo nífẹ̀ẹ́ rẹ ó papọ̀. He won't let me sing. Baby, don't laugh.
Okay.
Olólùfẹ́ ọkọ mi, olólùfẹ́ ọkọ mi, mo nífẹ̀ẹ́ rẹ ó papọ̀ jù, ó papọ̀ jù, ó papọ̀ jù.
Copyrighted.
Olólùfẹ́ ọkọ mi, ìwọ nìkan ni màá fẹ́ láyé mi.
Ah.
I'm gonna turn off the TV.
No, I'm ignoring it. You're okay. Just you're okay.
Okay. Mo nífẹ̀ẹ́.
Oh, have we started?
Yes.
Mo nífẹ̀ẹ́.
But you have to speak loud so that they can hear you.
Mo nífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́ ní tòótọ́.
Mo nífẹ̀ẹ́ òǹtọ̀ntọ̀.
Mo nífẹ̀ẹ́ ní tòótọ́.
Mo nífẹ̀ẹ́ òǹtọ̀ntọ̀. That's right.
Yeah.
Yeah.
Mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà nífẹ̀ẹ́ mi.
You got no chance.
Mo dẹ̀ Mo dẹ̀ Mọ̀ wípé ìwọ náà nífẹ̀ẹ́ mi.
Slow. Mo dẹ̀. Mo wípé. You wanna.
Ìwọ náà nífẹ̀ẹ́ mi.
You wanna nífẹ̀ẹ́ mi.
Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Èkùrọ́. Lalábàákú ẹ̀wà.
Speak up.
I can't speak up.
I mean, sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè. That was Japanese.
That's not Japanese, that's Yoruba.
Okay.
They say I'm speaking Japanese. Sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè.
It means speak up.
Okay. I'm waiting.
Mo nífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́.
Mo fẹ́ kí gbogbo àwọn ènìyàn
Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn
tó ń wò wá nísìn
tó ń wò wá nísìn
mọ̀ wípé
mọ̀ wípé ìfẹ́ Olúwa Ó nífẹ̀ẹ́.
ìfẹ́ Olúwa ó nífẹ̀ẹ́. Ó nífẹ̀ẹ́.
Ó nífẹ̀ẹ́.
Yes. It means I want everybody that's watching right now to know that I love you. Hmm?